Nàìjíríà ti tán, but olúkálukú ṣáà ń lo agídí pé bí Nàìjíríà ṣe rí, Nàìjíríà ṣì máa ní progress. So mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí pé àtúkù bó ṣe ń lọ lọ́tún lósì, àdẹ̀kù gbìyànjú kọ́lọ́n kó dé ìgbìyànjú gbogbo wa ládé. Bí a ṣe ń béèrè fẹ́tọ̀ wa, a ní give up until tí right yẹn tó máa fi fún wa ní gbogbo ẹ̀tọ́ wa. Àwọn tó ń pè fún 2027, àwọn náà mọ̀ pé 2027 ò lè solve problem tó wà ńlẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti ní pé ká yanjú ara ẹ̀, káwúsá dá dúró, Ìgbò dá dúró, olúkálukú máa lọ́lọ́ ẹ̀. Àjọṣepọ̀ wa àti Nàìjíríà ó ti mẹ́hẹ̀, kò dẹ̀ sí nǹkan tó lè rectify problem yẹn mọ́. So àfi tá a bá ń parọ́ fúnra wa. But àwa ọmọ Yorùbá, à ń fẹ́ tètè accept the fact that n tí Britain dá sílẹ̀ òun ni láti fi delay a lot of things. Tá a kàn ní ká kí láàárọ̀ yìí náà ni níbi tá a ti ń gbatẹ́gùn, olúkálukú mọ̀ pé ọ̀nà àbáyọ tó kù òun ni pé ká gba independent wa, ká lè dá dúró, and we will continue láti máa béèrè fẹ́tọ̀ wa. Ẹ̀tọ́ tá à ń béèrè fún kò tí ì mú jà dání. Engagement náà la ṣì ń ṣe. Ẹni tó bá fẹ́ kó gbọ́ títọ́, ẹni tó bá fẹ́ kó má gbọ́ títọ́. At the appropriate time, everybody máa mọ the right thing pé Nàìjíríà wọ́n design ẹ̀ pé kó ṣiṣẹ́. Àwọn globalist tó dẹ̀ mọ̀ pé bí ní Yorùbá bá dá dúró, ó máa ní impact tó máa dá fún wa. Bẹ́ẹ̀ni, the Berlin Conference is a lie, but many Yoruba people ti believe pé irọ́ ni Berlin Conference yẹn. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ṣì ń rò pé bóyá ọ̀nà àbáyọ ṣì wà nínú Nàìjíríà. Kò dẹ̀ sọ́nà àbáyọ kankan mọ́. Irọ́ ni Nàìjíríà. Àwọn òyìnbó tó create Nàìjíríà gan ti accept pé kò lè work, but àwa tó create ẹ̀ fún la ṣì ń parọ́ fúnra wa pé Nàìjíríà máa work, and Nàìjíríà ò dẹ̀ lè work. So the earlier the better we understand the truth, so that kí a lè tẹ̀síwájú, kí a lè lọ develop ilẹ̀ wa, kí Ìgbò dá lọ, kí Yorùbá dá lọ, so that kí a lè ní better life. Òbóun ni orúkọ lọ́kàn change lásán nísìn, orúkọ títì lọ́kàn change tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yà tó kù ń complain. So àdúpẹ́ fọlọ́run. A kí Professor Akintoye, bàbá àgbàlagbà. A kí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, kọ́lọ́n jẹ́ kí wọ́n rí freedom wọn. Bẹ́ẹ̀ la kí YSDM, àwa kí gbogbo àwọn different groups tó ń ṣiṣẹ́ lọ́tùn lósì. Ojú ọjọ́ yẹn dá gan. Tíyàn bá wo ohun tó ń bẹ nínú Áfíríkà, tíyàn bá compare sí ohun tó bẹ ní Europe, ìyẹn á realize pé there is no place tó dàbí ilé. Áfíríkà gangan ni ibi tí òpin ayé wà, tí ìbẹ̀rẹ̀ rẹ̀ ṣì wà. Bọ̀ gbogbo wa la fi sá lọ, la fi lọ sí Europe, a fi lọ America, a fi lọ Canada, à ń wá n tó sọnù káàkiri. Mo kẹ́yìn tẹ́tí darapọ̀ mọ́ wa. Mo kí bàbá wa Sulaiman So amadélẹ̀ lérí ó ń ṣọmọ lókù, bẹ́ẹ̀ ni wọ́n ní sín pẹ̀lú ìyá rẹ̀. Mo kí màmá tó bí mi lọ́mọ, mo dẹ̀ kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí Azeez, mo kí Tony Ages. So sometimes you sit down and relax and reflect. Kò sí bí èèyàn ṣe lè gbé ní Europe, after many years you want to come back home. Pé wọ́n ní ilé ní àbọ̀sími oko. But right now, economy Nigeria ó ń lọ́lẹ̀ báyìí. Kò sí business tó lè ṣe tó lè fawọ́ sókè nínú Nàìjíríà, àfi tó bá ń parọ́ fún rẹ̀, àfi tó bá yẹ kó bá ń jalè. Bí a tó bá ń jalè ṣá o, tó ń jalè, tó ń fẹ́ wọ́ ẹ̀hẹ́n, o lè máa rọ́wọ́ fẹ́, o lè máa rọ́wọ́ mú sókè. Economy Nàìjíríà báyìí nísìn, ó ń depreciate lójoojúmọ́ ni, kò lọ sókè rárá. Wọ́n fà á fà á fà á, kò ní iṣẹ́ kankan tó ń ṣe. Mú kí bàbá wa lórí TikTok, Àtàndá Agbára, ẹ káàárọ̀. Mo kí ẹ̀yin alágbára, àwọn wòlíì àgbàlagbà, babaláwo, oníṣẹ̀ṣe, mùsùlùmí. Mo kí gbogbo apẹ akú iṣẹ́ lọ́tùn lósì, a kú gbìyànjú. Kò sí tó dáa tó kíyàn wà láàrin Ìjẹ̀bú báyìí, kíyàn máa wo bó ṣe ń lọ, kíyàn wà láàrin Èkìtì kó máa wo bó ṣe ń lọ, kó wà níwájú báńkóní ẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Mo kí bàbá wa Olúgbọ́n, mo kí bàbá wa Láàfin, mo kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo kí bàbá wa Adébáyọ̀ Ọ̀kanlọ́mọ Arálá Ọlátúbọ̀sún, mo kí yín. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú iṣẹ́ lọ́tún lósì, àní ṣe lásán. Ẹ bá mi pa máìfì yẹn, ó kàn ó dà kó interrupt, please. So Adams Ọlámilékan, mo kí ẹ káàárọ̀. A ní ká nọjú síta náà ni ká wo bí ojú ẹlẹ́gba ṣe rí láàárọ̀ yìí. Everybody ló ń hustle lọ báyìí nísìnyí lójú ẹlẹ́gba. Oṣòdì gan busy láàárọ̀ yìí, mo ṣe olóòṣà, gbogbo ẹ̀ ló busy, everywhere busy pa. Ẹ má bínú. Tí Ọlọ́run ní Paul, mo kí yín. Simple Rahim, good morning, ẹ káàárọ̀, àkú ojúmọ́. Swaye 58, a ti padà sórí TikTok. Wọ́n ban wa fún wọ́n dà pé one week. Èyí máa kí ẹ̀ pẹ̀lú gbogbo àwọn platforms yìí. Ẹni bá máa gbọ́ wa gbọ́ wa, ẹni tó bá ní gbọ́ wa kò ní gbọ́ wa. Ọlọ́run jẹ́ ká délẹ̀ lórí lágbára Ọlọ́run, a ní ṣe lásán, a máa tẹ̀síwájú lójoojúmọ́ náà ni. Mo kí Abitech Photos, mo kí àwọn tó wà ní Sokoto, mo kí ọmọ Yorùbá tó ń bẹ káàkiri ní gbogbo African countries, Sierra Leone, Libya, Togo, Ghana. Àwọn Ghana ti ní Nigeria must go. Adams, ẹ bá mi check, èèyàn kan pè wá, wọ́n wà worried pé àwọn ọmọ Yorùbá tó wà ní Ghana, kí ni ó ń ṣẹlẹ̀? Mo ní Nàìjíríà náà lọ pé, tó bá ti pé Nàìjíríà, wọ́n ti pé Yorùbá náà mọ̀. Ojú ẹlẹ́gba ṣítà bẹ́ẹ̀ ni Sùúrùlérè wọlé pẹ̀lú change ẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Àṣírí kọ̀ọ̀kan Elédùmarè, ẹ káàárọ̀. Mo kí ìyàwó Ọláyínká Fọlọ́runṣọ́, ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà. Mo kí bàbá wa Fẹ́mi Ògúnbẹ́rù, ẹ káàárọ̀. Irú àwọn sound báyìí ò lè gbọ́ ní Europe, wọ́n máa tẹ horn. Nàìjíríà nìkan láti máa tẹ horn. Wọ́n disrespect horn ju kí ló dálẹ̀ lọ. Pa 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 pa, kí ló dé? Ẹ wọ́n bàjẹ́ láàrin, wọ́n bàjẹ́ lẹ́kọ̀ọ́ yìí. Any small thing bá máa tẹ horn ni, any small thing wọ́n máa tẹ horn ni. Kí ló dé?
Mo kí àwọn staff wa náà. Ẹ horn ti fẹ́ dé tí mi pa nígbà tó ti wà lẹ́kọ̀ọ́ báyìí nísìn. Horn yìí ti pọ̀ jù wọ ara tó ń pè láfíríkà náà nìyẹn. So mo kẹ́yìn yẹn wa. Lánàá, à ń sọ̀rọ̀ nípa eléyìí ń ṣe full broadcast. Mo kàn wá gbatẹ́gùn níta níwájú Mushin tí mo wà yìí, tí mo wo ohun tó ń lọ níta. Gbogbo ẹ̀ ló busy pa, everybody hustle ni. À ń sọ̀rọ̀ nípa àwọn ọba méjì tí wọ́n gbé sínú national bill, àwọn Sultan of Sokoto àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Lákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè pé kí ló dé tí olóyè ò tí lọ sọ́dọ̀ kábíyèsí ní Ilé Ifẹ̀. Mò ń gba calls, àwọn èèyàn ń pè mí, wọ́n ń béèrè pé kí ló ṣẹlẹ̀. Àwọn tó ń béèrè yẹn, a dẹ̀ ń sọ pé kò sí ìdí kankan ju pé èèyàn ń pagìrì lọ sí palace. Èèyàn ń pagìrì lọ sí palace. Bàbá lẹ́kìtì, mo kí yín. Mò ń wo program yìí tẹ́ ṣe ní ó dà ń pé lánàá, mo ṣẹ̀wó láàárọ̀ yìí ni. Àkúṣẹ́ lọ́tún lósì, mo kí yín sà. Afẹ́ tó kàn sí yín lára lẹ́kìtì, màá wá kí yín lẹ́kìtì, kátẹ́jọ́ ṣe fàájì káàkiri Èkìtì. Bí a kí wá ṣe bí ọjọ́ 3 lẹ́kìtì pẹ̀lú yín, à sọ̀rọ̀ lẹ́yìn program. Níta wá ṣe ọjọ́ 3 lọ́dọ̀ yín lẹ́kìtì. Wọ́n ní Ghanaian government officially have already intervened. Wọ́n ní káwọn Nigerians kúrò ní Ghana. Àwa náà ti sọ fún àwọn Ghana rí now in the 80s, a ní Ghana must go. So Ghana náà wá ń sọ fún wa nísìnyí pé káwa náà go. Now, kí n tó tẹ̀síwájú, àwọn tó ń béèrè pé kí ló dé tí olóyè ò tí lọ sí ọ̀dọ̀ bàbá wa Aláàfin, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni òrìṣà. Èèyàn ń pagìrì lọ sí palace tó bá ní appointment, tó bá dẹ̀ ní àsìkò tó ní kẹ́ wá. Bíyàn bá sọ pé èèyàn fẹ́ lọ bì kan, tó bá tí ì sọ pé kẹ́ wá, ẹ lè pagìrì lọ́bẹ̀ náà. Ṣe ṣe sùúrù, ẹ̀yin tẹ́ ń kánjú. Wọ́n ní ojú ló ń kán ìbòjì, òun sì máa débẹ̀. So lágbára Elédùmarè, gbogbo palace náà ni olóyè máa dé. So ẹ má fi ntí kò jẹ́ kẹ́ sọ síta pé ibì kan lọ lọ, ibì kan lọ lọ. So tó bá ti fún wọn ní date, àwọn tó ń ṣètò, èmi ò sí lára àwọn tó ń ṣètò, but mo mọ̀ pé àwọn tó ń ṣètò yẹn, tó bá ṣètò yẹn débi tó yẹ kó ṣe dé, lágbára Ọlọ́run, wá dé palace Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo àná làjọ máa lọ lágbára Ọlọ́run. A lọ bá àwọn bàbá wa láti lọ béèrè àwọn ìbéèrè tó ṣe pàtàkì lórí freedom fún olóyè Ìgbòho àti security, ààbò fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, àti ìdí tí a ṣe ń béèrè pàfẹ́ dá dúró. So a ṣe máa dé palace Ọọ̀ni of Ifẹ̀, a máa dé Taláké. Àìtí ní ọba ní Ìjẹ̀bú báyìí, Àwùjalẹ̀ bàbá wa tí wọ́n ti wàjà. So gbogbo ẹ̀ náà ó létò. Ṣe túbọ̀ máa fàdúrà ran àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn lọ́wọ́, torí àwọn ló gbé iṣẹ́ yẹn dání. Olúkálukú ló níṣẹ́ tó gbé dání lórí ìrìn àjò tá gbé dání. Àwọn kan ọ̀dẹ̀ ṣiṣẹ́, wọ́n náà wọ́n ṣiṣẹ́ fún bàbá Akíntóyè. Mo kí ẹ ìtùnú báńkì girama, àdúrà wa gbà, àníṣe lásán. Mo kí gbogbo àwọn tó ń bẹ ní Ìlaró, Ogun State. Mo kí gbogbo àwọn tó ń bẹ lọ́yọ̀ọ́, Kwara, Kogi. So àwa kan à ń ṣiṣẹ́ on behalf of Baba Akíntóyè, àwọn kan ń ṣiṣẹ́ on behalf of Baba Akíntóyè àti Ìgbòho. So ẹ ní sùúrù fáwọn tó ń ṣiṣẹ́ yẹn. Tí àwọn palace Ọọ̀ni of Ifẹ̀ bá ti fún wọn ní date, Wá ṣe announcement, a lọ sí Ilé Ifẹ̀ bí a ṣe lọ sí Ọ̀yọ́. So sùúrù náà ni, díẹ̀díẹ̀ ni ìrìn àjò yẹn. But n tó ṣe pàtàkì, tó ṣe kókó bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ò lè work tí Yorùbá bá ṣì ń bẹ láàrin Nàìjíríà o. Kò sí ọgbọ́n, kò sí ìmọ̀, kò sí gbogbo ohun tí a fẹ́ ṣe tá a bá ṣì ń bẹ nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ni, indigenous bill is a threat to Yoruba people. So bẹ́ẹ̀ni, àwọn èèyàn ti wà too forward. Bẹ́ẹ̀ni, ẹ ojú ń kọ́ àwọn èèyàn náà ni. Tá ẹ ti lọ sọ́dọ̀ Aláàfin, ẹ̀ tí dọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ìyẹn mo ṣe ní ṣéèyàn máa ń pa gìrì lọ sí palace? Èèyàn ń pa gìrì lọ sí palace? Palace ní protocol. Ẹ sọ fún palace pé fẹ́ wá palace, àwa wo wá wo itinerary ọba wá wá ló da ìjọba ìdá àtijọba ìdá, èwo lẹ fẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta? Àwọn elétò àwa sọ pé a fẹ́ jọba yìí. So tí palace ò bá fúnyàn ní ọjọ́, ṣé a kò máa kó èrò, a máa lọ sí a lọ bombard palace Ọọ̀ni of Ifẹ̀? It doesn't work like that. So palace ni kò tí fún wọn ní date. Tí palace bá ti fún wọn ní date, ìyẹn máa jáde. Mo kí Clement. So ká ṣe sùúrù díẹ̀ sí i, Ọlọ́run á fún wa ṣe, káwa náà ká dìde sọ̀rọ̀ ara wa. Expensive Nelly, wọ́n ní White Lion, Olódùmarè bless you, sir. So Olóyè not visit Ọọ̀ni of Ife, they want to cause another trouble again. Ẹ má dá wọn lóhùn, useless set of people. Ṣé olóyè sọ pé òun bá kábíyèsí ní gbogbo kábíyèsí jà ni? So àwọn tí wọ́n mọ bó ṣe ń lọ, ẹ mọ̀ pé àti ìgbà tó ti mọ bó ṣe ń lọ mọ́, gbogbo ẹni dé bá wọn lójijì ni. So bó ṣe máa dé níjọ́ kan náà nìyẹn. Ó máa wọlé bí olè lóru ni, ó máa wọlé bí olè lóru. Ẹ wo Fáyọ̀ṣe. Ṣé politics ló ń play Nàìjíríà yẹn? Ó dé fìlà PDP, ó endorse APC. Tó bá ṣe bẹ́ẹ̀ ní UK, kò tún ní kò tẹ̀ tún ní ṣe politics mọ́ láyé, kò máa ṣe Labour Party. Kí n jẹ́ bí ṣe jẹ́ member Labour Party nísìn, kí wọ́n á dé fìlà Labour Party, kí wọ́n á lọ sí campaign Conservative, kí lọ́ọ́ máa endorse wọn. Ṣe rí pé àwọn olóṣèlú yẹn, wọ́n kàn fi wá ta, wọ́n fi wá ta lúdò. Ẹ kí lẹ́yìn náà rí sí gbogbo ń ṣàlẹ̀ rí. Ó dé fìlà PDP, ó lọ sí campaign APC, ó lọ endorse APC. Ṣé àwọn PDP ò ní governor tó lè gbé jáde ní Èkìtì ni tó lè contest politics yẹn? Ẹ wo èrò bó ṣe ń tẹ̀lé wọn. Politics ebi ebi nà. Gbogbo politics tẹ̀ ti ń ṣe láti 1999, kí lẹ mú jáde bẹ́ẹ̀? Ìyà náà ni àti ebi, kò sí lọ síwájú. School rèé dilapidated, omi ò wọlé. Ẹlòmíì ò mọ tó ń pè ní hygiene, pé kó lọ toilet, kó yàgbẹ́, kó rómi tó máa fi flush, kó rómi tó máa fi fọwọ́, basic things of life. Ẹ wá náà ń ṣàìsàn, ẹ má máa ṣàìsàn náà. Ẹ wọ́n send message sí mi láti Ogun State, wọ́n ní Dàpọ̀ Abíọ́dún ó kàn ń ṣe títì, ẹ wọ́n fẹ́ ó ṣe gutter, wọ́n cover. Mo wo fídíò yẹn. I don't want to be too critics on that because a lè sọ pé wọ́n fẹ́ develop ibẹ̀ yẹn náà ni, but ó ní process tó fi máa ń ṣe títì. Ẹ kàn lè ní ẹ fẹ́ bẹ̀rẹ̀ títì, ẹ gbọ́dọ̀ wo health and safety ará àdúgbò yẹn náà. Ẹ gbọ́dọ̀ demarcate. So many things are, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kọ̀ tí go wrong. A dẹ̀ ní ká revert it, but stomach infrastructure. Bẹ́ẹ̀ ni Fáyọ̀ṣe, Tinubu ló ń ṣiṣẹ́ fún, ta ló mọ̀ yẹn tẹ́lẹ̀? Ṣèyí Mákindé gan, Tinubu ló ń ṣiṣẹ́ fún. Gbogbo àwọn governor South West, Tinubu ló ń ṣiṣẹ́ fún. But in terms of fáwọn èèyàn ni pé 2027 yẹn, Tinubu ò lè rí vote láti north, kò lè rí vote. British dẹ̀ ti rig census láti 1959. Anytime tẹ́ bá ṣe election, àwọn náà ti máa sọ fún yín pé àwọn làwọn pọ̀ ju gbogbo wa lọ. Iṣẹ́ tí British ṣe nìyẹn, àwọn làwọn mọ̀ ń pa yẹn. So ká tẹ̀ sọ pé gbogbo South West àti South East ẹ̀ tí tó population north, gbogbo tó ń pè ní north, North Central, North East, north whatever, gbogbo south ò tí tó population yẹn according to in tí British prepare láti 1959. Ìyẹn dẹ̀ ló ń lò bọ̀. So the only thing tí Tinubu máa ṣe nípa rig election yẹn. Tó bá dẹ̀ ti rig election, kí lẹ́yìn rò kó máa ṣẹlẹ̀? Adájàlẹ̀, torí àwọn yẹn ò ní gbà, wọn ò ní accept result yẹn. Ẹ dẹ̀ ti mọ̀ pé táwọn Gàǹbàrí lókè lọ́hùn tó bá ti sọ fáwọn tí wọ́n pé ẹ rántí nǹkan tí Buhari sọ nígbà yẹn pé ẹ̀jẹ̀ máa ta sílẹ̀, gbogbo ala rántí. So a lè máa live in denial. Mo kí àwa Táíwò Kíkẹ́ Fásọmí. So better ká exit, kó dissolve Nigeria. But nínú ẹ̀ náà lẹ́yìn kankan náà ṣe fẹ́ jẹ́ náà lára àwọn tó ń wò mí báyìí nísìn, àtẹni tó ṣe Yorùbá Nation, àtẹni tó fẹ́ Yorùbá Nation, majority àwọn èèyàn nínú wa náà, ẹ sì fẹ́ ṣe politics yẹn torí pé ẹ fẹ́ rí nǹkan kan lórí ẹ̀. Politics ẹ̀kọ́ ló fi ń rówó lágbàáyé. Ẹni tó lówó jù láyé kò ń ṣe politics, inú politics kan ló ti lówó. Tẹ́ bá wo Elon Musk, inú politics kan ló ti lówó? No, ó lè endorse the political party tó fẹ́, but ibẹ̀ kan ló ti rówó. Tẹ́ bá wo ẹni tó ní Amazon, inú politics kan ló ti rówó. But ní Áfíríkà, inú politics làwa ti fẹ́ rí gbogbo owó. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún wa láwọn tá à ń wọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn. So majority ọmọ Yorùbá nísìn, bóun náà ṣe fẹ́ ṣe politics 2027 ló ń lé báyìí nísìn. Bẹ́ẹ̀ ni. So tí Tinubu bá rig election yẹn ní 2027, that's tí àwa Yorùbá Nation tá a bá ti fully declare ká exit Nigeria, tó bá lọ rig election yẹn, anything can happen o, anything can happen. Torí as it stand right now, Nigeria ti divide. Indigenous bill tó fẹ́ gbé jáde, ó ní agenda. Indigenous bill tó fẹ́ jáde, ó ní agenda. So everything is just upside down, everything is upside down. So ó kù sí wọ gbogbo wa lọ́wọ́, ó kù sí mi lọ́wọ́. Àwọn ẹlòmíì ọmọ tó ń pè ní in tí British ti create ní Nàìjíríà that Tinubu will win. So tí gbogbo northerners ò bá dìbò fún Tinubu, báwo ló ṣe fẹ́ win? Ṣé according to census tó wà nílẹ̀ nísìn? Mo kí àwa Esther Adétóhùn Ewétúgà JP, káàárọ̀ grandma. Mo kí màmá tó bí mi lọ́mọ. A ti ṣàlàyé fún yín, ìbí wa yóò ń ṣe sentiment platform, Yorùbá Nation pẹ̀lú fact and figures. Kí ló dé tí bàbá Awólọ́wọ̀ ṣe wọlé ní 1960? Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Fúlàní ni wọ́n jẹ́ kó win? Torí wọ́n rig election. Kẹ máa jókòó síbẹ̀, kẹ máa sọ kábàkàbà pé story ní tí British create ló sì ń fìyà jẹ gbogbo wa dọ́là. Wàhálà tí British dá sílẹ̀, òun ló sì ń fìyà jẹ gbogbo wa. Ẹ káàárọ̀, Grandma Princess Awoniyi, ṣàlàfẹ́ lẹ́wà mà.
Ẹ káàárọ̀, bàbá wa Mo International. Forget British history, forget British story. Ó dẹ̀ ń fìyà jẹ gbogbo wa. British story tó ní kẹ́ forget yẹn, 1914 amalgamation yẹn, òun ló ń fi ẹ ṣe ń bá Ìgbò jà lénìí. Kí ló dé tẹ ṣe ń bá Ìgbò jà? Tẹ́ ń sọ pé Ìgbò ra lẹ́yìn o, Ìgbò fi gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ o. Báwo ni a ṣe ń bá Ìgbò jà? Kí ló dé ta ṣe ń bá Haúsá jà? Kí ló dé ta ṣe ń bá foreigner jà? So à ń fi sentiment sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Tinubu ò nídìí, kò nídìí second term. Pín Nàìjíríà, máa bọ̀ ń lé, that's all. Tó bá fẹ́ bẹ́ẹ̀ jà, gbogbo wa máa defend ẹ. Kí ló fẹ́ fi second term ṣe? Kí ló nídìí second term fún? Nígbà tí wọ́n máa divide East Timor, ẹni tó wọlé within 650 days, ó sọ pé kó lọ ṣe referendum after tó ti jà fún 30 years. Ẹlòmíì ò mọ history, kò mọ kọ́kọ́, akọ̀ wá sórí social media. Purpose phone tó gbé dání, wọ́n ọmọ tó fi ń ṣe. East Timor, 30 years ni wọ́n fi ń béèrè fún independent. Nígbà tí there was a change of government, ẹni tó wọlé ló ní kó lọ conduct referendum, bóyá àwọn ọmọ East Timor, bóyá wọ́n sì fẹ́ ṣe nínú East Timor tó jẹ́ control by Indonesia. Nígbà tó di 2002, East Timor ó di independent country. 2002 ni mò ń sọ. That is about how many years ago? So kí ni Tinubu fẹ́ gain pé ó ń lọ ṣe second term? Kí ni nǹkan tó fẹ́ gain níbẹ̀? Kí ni nǹkan tó fẹ́ mú jáde níbẹ̀ tí kò bá ṣe pé òun náà ní selfish interest yẹ? So ó fẹ́ tó kalẹ̀. So but kò yé ọ̀pọ̀lọpọ̀. But lórí ìkànnì yìí, mo ní àwa la máa yọ ẹ̀mí Nàìjíríà kúrò lára yín, torí Nàìjíríà tẹ́ ń sọ yẹn ẹ̀ kò ní value fún ìdílé ẹ. Tó bá ní kó wo ìdílé ẹ lénìí nísìn, àtẹni tó wà ní Amẹ́ríkà, àtẹni tó wà nílé, àtẹni tó wà ní Áfíríkà, àtẹni tó wà ní anywhere ní Europe, Asia, Nàìjíríà ò ní value kankan fún any one of us. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Mò ń wo orí TikTok láàárọ̀ yìí, mo ń rí girl kan, ó dà pé travel agent ni. Ó wá ní èrò pọ̀, wọ́n fẹ́ lọ sí Belarus. Ta ló mọ̀ ìlú tó ń pè ní Belarus? Mo kí brother mi Táyọ̀, ẹ káàárọ̀, ṣàlàáfíà. Ta ló mọ̀ ìlú tó ń pè ní Belarus? Àwọn Nigerians fẹ́ lọ sí Belarus. Tá bá dẹ̀ sọ pé ká sọ history, mò ń bọ̀, ẹ jẹ́ ń pa Twitter space yìí kí n lè sáré lo fóònù fi ṣe. Ẹ jẹ́ ká lọ wo ìlú tó ń pè ní Belarus. Belarus. Ah, kí ló ṣe lóye tó connect? Mo kí ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀kan sí i. Why is this phone not connected? Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o.
Belarus is very close to Russia. Mo mọ̀ bẹ́ẹ̀ ni, Adébáyọ̀ Ọpẹ́yẹmí, brother mi. Ó close mọ́ Russia. Bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn ìlú táwa fi lọ yẹn, gbogbo àwọn ìlú yẹn náà ló ti go through a lot, but wọ́n give up and they continue to fight. Yeah, òun lélẹ̀. Belarus, the Republic of Belarus is a landlocked country in the Eastern Europe. It is bordered by Russia, bí brother wa ṣe sọ, Adébáyọ̀ Ọpẹ́yẹmí. And also to the northeast, ó súnmọ́ Ukraine. To the south, ó súnmọ́ Poland. To the west, ó súnmọ́ Lithuania. Ó dẹ̀ tún súnmọ́ Latvia to the northwest. Gbogbo population ìlú yẹn, gẹ́ẹ̀ yẹn sọ pé èrò tó wà ní embassy wọn ní Abuja tí wọ́n fi lọ Belarus. Ìwọ ọmọ Nàìjíríà, ò fẹ́ kúrò nílùú tí òun péré ẹ ní giant of Africa, tó jẹ́ kí economy wa, kó jẹ́ kí social welfare wa, tó yẹ kí security wa, kó jẹ́ kí gbogbo. Mo kí brother mi Yẹmí Fatoki, bàbá wa Busari Kazeem, mo kí kẹ́hìn tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí TikTok àti live after tí wọ́n suspend me for bí i one week. Wọ́n ní last program tí mo ṣe, màá try tí bá ti tán TikTok, mo ní máa sọ òyìnbó púpọ̀. Wọ́n nítorí pé bí àwọn òyìnbó yẹn, wọ́n máa ń pick nǹkan kan nínú ẹ̀. So a dẹ̀ ti sọ pé kò sí ariwo lórí program mi mọ́, ṣàlàyé kó máa lọ ni, ẹni tó bá yé kó yé, ẹni tó bá yé kó má yé ẹ. So kò sẹ́bẹ̀ níbẹ̀, wọ́n ń bẹ̀yàn pé kó wá gba freedom. So freedom ń ṣe pé a máa bẹ̀yìn náà, a máa ṣe wọn bá táwa bá lè ṣe. Belarus, the exit from, mo ṣì ń bọ̀ níbẹ̀, Tony Ages. Gbogbo population wọn láàárọ̀ yìí, 9.1 million. Gbogbo population Belarus, 9.1 million. Now, ẹ jẹ́ kí n wo kí ni population tá bá ní ká tẹ̀ wo population. Mò ń bọ̀ o. Mò ń bọ̀. Mo tó ṣe íńtánẹ́ẹ̀tì tó slow, Africa internet wàhálà ni, kọ́lọ́n kó ṣàánú. Tá bá ní ká wo population Lagos State, ẹ jẹ́ ká mú Lagos State. Mo fẹ́ lu Àlímọ̀ṣọ́ nìkan tẹ́lẹ̀. Mo mọ̀ pé population Àlímọ̀ṣọ́ is the biggest local government ní Lagos State, right? Kí ló lè mú ọmọ Yorùbá, mo kí láti United Arab Emirates ní gbogbo Dubai, ẹ káàárọ̀. Kí ló lè fi mú ẹni tó wà ní Lagos? I don't know what's going on with this internet. Ẹni tó wà ní Lagos State tó jẹ́ kó wà okay economic wise, á wá gbéra, á náà fi lọ gbé ní Belarus. Mo kí brother mi Idris ní London. A lot of Nigerians apply for Belarus student visa to cross to Poland and Lithuania and Latvia. Then they can cross to Germany, Netherlands and Western Europe. Wọ́n ní ọ̀rẹ́ àwọn kan sọ bẹ́ẹ̀ fáwọn. So wọ́n fi Belarus yẹn, wọ́n fi ń ṣe stepping stone láti fi jáde kúrò ní Nàìjíríà. Tó bá dé Belarus yẹn, èmi ò mọ̀, èèyàn kan ló ń sọ, I am not an agent, so don't quote me. So pé ẹ gbọ́ lórí platform Koiki Media. But ibi tá a fẹ́, mo kíyàwó Títílayọ̀, ẹ káàárọ̀ mà. But ibi tí mo fẹ́ lò ń bẹ̀ gangan ni pé, ṣé ó jẹ́ kí ọmọ Nàìjíríà kátẹ̀sí sọ́pọ̀ ọmọ Nàìjíríà ni wá, bọ́ ṣe ń sọ fún wa pé we are giant of Africa, why ta ṣe fẹ́ kúrò? Ẹ ṣe gan ni. Bẹ́ẹ̀ ni bàbá mi Táyọ̀, 9 million ní population wọn. Kí ló lè máa lé wa kúrò ní Lagos? Because in tó bá ti mú ẹ kúrò ní Lagos State, definitely gbogbo state tó kù bámbà ṣe ni, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní gbogbo state yẹn. Kí ló ń ṣẹlẹ̀ ní Kwara léde nísìn? Kò sí nǹkan kan tó industry wo ló wà ní Kwara tó ń ṣiṣẹ́? Ẹ sọ one industry tó wà ní Kwara State. Ẹ fún mi ní one big industry mẹ́ta. Ẹni tó bá mọ Kwara State dáadáa, ẹ fún mi ní industry mẹ́ta tó ń ṣiṣẹ́, industry mẹ́ta tó jẹ́ pé tá a bá gba sórí íńtánẹ́ẹ̀tì nísìn, á gbé jáde pé industry yìí o, wọ́n ń produce nǹkan kan báyìí báyìí o, nǹkan báyìí ló ń ṣe o. Mo kí bàbá mi Mustapha Adétúnjì. Iṣẹ́ tí journalist gbà ní ẹ̀ explanation, torí ọ̀rọ̀ Yorùbá nation, àwọn kan ń fi sentiment sí pé ẹ, but àwa à ń lo data àti live information àti eyewitness. Ẹ̀yin ni eyewitness. Bàbá mi Idris ni the country is good for the Belarus citizen. They have everything there. There are some Nigerians living there that have married Belarus women. Wọ́n marry wọn kọ́ lè bá rí ìwé wọn gbà. Ẹ fún mi ní industry tó ń ṣiṣẹ́ ní Kwara State. So in tó bá lè mú ọmọ Yorùbá tó ń wá bó ṣe fẹ́ sá kúrò ní Kwara láti jápa, the same problem náà ní ọmọ Yorùbá tó wà ní Èkó tó fi jápa. Ok, ilẹ̀ send fídíò Dàpọ̀ Abíọ́dún yẹn àbí kí n má dárúkọ yín. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ká má fi sentiment sí, ó fẹ́ develop bẹ̀ yẹn ni kakọ̀ sọ bẹ́ẹ̀, but ó ní ọ̀nà tó fi ń ṣe títì, ẹ̀ kò lè la gọ́tà táwọn ọmọ kéékèèké wà ní, because ibi tẹ́ ń sọ, ibi tẹ́ fi wọ̀n mí yẹn kò tí develop. Tàbá ní ká má parọ́ fúnra wa, mo wo fídíò yẹn bí ẹ̀ẹ̀mejì, kò tí develop rárá, torí ibi tó bá develop ni wọ́n máa mọ̀. Ẹ fi ilé kan wọ̀n mí, wọ́n ń kọ́lé yẹn lọ́wọ́, ilé méjì tẹ̀lẹ̀ fi fún wọn mí, ó jì síra wọn. So wọ́n fẹ́ gbé development wá síbẹ̀ ni, but ó ní process tó máa fi ṣe health and safety. But ibi tá a sì dúró lé lórí òun ní ìlú kan tó ń pè ní Belarus. Ìmọ̀ tó ṣe íńtánẹ́ẹ̀tì tó ń fluctuate báyìí. Belarus, báwo ni ọmọ Nàìjíríà tó jẹ́ giant of Africa ó fẹ́ sá lọ sí Belarus, ó fẹ́ lọ gbé níbẹ̀, bọ̀ kò láníyàn láti gbé níbẹ̀, ó fẹ́ fi ibẹ̀ yẹn sá lọ sínú Europe, ó súnmọ́ Germany. Ẹ jẹ́ má bínú, kí ni íńtánẹ́ẹ̀tì yóò connect dáadáa. Ẹ má bínú, mo struggle pẹ̀lú íńtánẹ́ẹ̀tì yẹn látẹ̀ǹkan. Now, cause ẹ jẹ́ ká lọ wo Kwara State nísìn. Mo ń bọ̀, òkè íńtánẹ́ẹ̀tì yẹn ti quick nísìn. Kwara, torí ẹlòmíì ẹ kàn ń wá sórí social media, ẹ mọ tí fóònù yín tó wà fún. Kí ni population ní Kwara State láàárọ̀ yìí? Ẹ farabalẹ̀ ká gbọ́ o, eléyìí tí mú já wa o. Mo kí bàbá Owólabí, bàbá mi Kúnlé Ṣítà, mo kí yín. The population of Kwara State is estimated to be around 3.3 million as at July last year. 3.3 million. So that means pé ìdajì Kwara State òun ni Belarus. Tá bá ní ká gbé gbogbo Kwara State, tá bá jù sínú Belarus, ká sọ pé ìdajì ẹ̀. Now, kí ló dé tí Kwara ò develop bí ìdajì Belarus, kí gbogbo àwa táwa ń gbé ní Ogun State káwa sá lọ sí Kwara State, ká lọ máa gbé níbẹ̀? Ìdí tá a ṣe fẹ́ sá kúrò lọ sí Belarus, ká fi Kwara State ṣe ibi tá a máa sá lọ.
Clement ní one Nigerianist live in North Korea and Eritrea. I think Nigeria have embassy in North Korea. I don't know, but I don't know about that. Kwara State is 3.3 million. Belarus is 9. Kí la pè lẹ́ẹ̀kan? Kí la pè Belarus lẹ́ẹ̀kan? 9.1 million. So that means tá bá divided by three, a lè yọ 3 million mẹ́ta kúrò nínú 9 million, if I'm right, àbí? So kí ló dé tí Kwara State ò develop? Èèyàn kan ní terrorism. Ẹ dá mi lóhùn. Ó dà, ẹ jẹ́ ká tún fi Kwara sílẹ̀, ẹ jẹ́ ká lọ wo Kogi State. Kogi State, kí ni population Kogi láàárọ̀ yìí? Tá bá ní ká tún wo population Kogi State. So that means pé wọ́n tẹ̀ tún pọ̀ ju Kwara lọ. Kogi State is estimated ní 2016, nọ́mbà yẹn á tún ti lọ sókè by bí 1 million or approximately 2 million, but let's go with 2016. Kogi State estimated population is 4.4 million. It is the 20th most populous state in Nigeria. The state is known as the Confluence State due to the meeting of Niger and Benue River at its center. So give and take, bẹ́ẹ̀ ni Mr. Tayo, Kogi is about 4 million. Kí ló dé tí Kogi ò develop, kí èmi ọmọ Ogun State kí n lọ gbé ní Kogi instead tí mo fi jápa lọ sí UK? Kí ló wà ní Kogi State tó ń jẹ́ kó develop? Kogi, ibẹ̀ ni Àjàòkúta wà. Ta ló mọ Àjàòkúta? Àjàòkúta yẹn nísìnyí ẹ kò ń sọ̀rọ̀ 40 years ago ló ti wà lẹ́nu ẹ̀. Tá bá ń sọ̀rọ̀ Àjàòkúta Steel. Àjàòkúta is in which state? Ajaokuta is a local government area in Kogi State, Nigeria, and a town within it on the left bank of Niger River, the headquarters of the local government of Eganyi. The area is about 1.362 kilometers. Tó bá jẹ́ pé Àjàòkúta nìkan ló ń ṣiṣẹ́ ní gbogbo Kogi State, yàtọ̀ sí pé recently a rí pé Air Street, ibi tí plane máa ń land, ó ṣò lórí Google, a rí níbẹ̀. Àwọn tó ń jẹ́ kí plane land, kí ni wọ́n kó jáde? Àmọ́ inú Kogi State ni Tolúlọpẹ́ Arótilé ti jáde ní Okun. Kí ló dé tí ọmọ Kogi State fẹ́ sá lọ sí Belarus àbí tó fẹ́ lọ sí ìlú míì, tó jẹ́ kí ọmọ tó ń jẹ́ tó sọrí ẹ̀ kalẹ̀ nínú Kogi State, tó jẹ́ kó wá máa ṣiṣẹ́ ní Lagos State, bóun wá òun wá ń wa dánfó àbóun wá ń wa ọ̀kadà? Kí ló ń wá kiri? Ok, wọ́n náà ní embassy ní North Korea. Ok, bàbá wa Jimmy ní Nigeria has an embassy in North Korea. Ṣẹ́ńdé ó di méjì. Ẹ jẹ́ ká lọ sí ìlú wo ló tún súnmọ́ àwọn yẹn? Ẹ jẹ́ ká lọ Èkìtì, níbi tí Fáyọ̀ṣe ti lọ endorse PDP, APC. Kí ni population ní àwọn ará Èkìtì? Tá bá ní ká wo population census, Èkìtì State population is estimated to be about 3.5 million. Ṣẹ́ńdé ṣe rí pé Belarus la ṣì ń lò? That means pé tá bá sì wo population number yẹn, whatever tó bá máa gbádùn ní Belarus ní 2025, mo feel pé after 25 years of democracy, torí àwọn kan máa sọ nísìnyí pé ẹ democracy yẹn ṣe ń build díẹ̀díẹ̀ ni, ká túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí i. Gbogbo tó bá máa fẹ́ ṣe ní Belarus, tó fi níná, tó lómi, tó ní títì, táwọn ọmọ Nàìjíríà fi jápa lọ síbẹ̀, ó jẹ́ kí a máa gbádùn ẹ̀ lẹ́kìtì.
Ṣàwá mọ̀ pé Èkìtì, tó bá ní àwọn tó kàwé dáadáa, tó nímọ̀ ìwé, Èkìtì wà lára wọn. Ẹ wo gbogbo àwọn gómìnà tó ti ṣe lẹ́kìtì títí kan Oyèbánjí lẹ́ni nísìn. Tẹ́ bá wo history gbogbo àwọn governors yẹn, ṣé wọ́n produce anything tẹ́ lè sọ pé, ah, Fáyọ̀ṣe tó ṣe leléyìí o tó fi di governor lẹ́yìn ìgbà tó lọ? Àbí kó máa bá yín jàmàlà kiri ní búkà? Bàbá wa Mustapha ní Ajaokuta is a grand industry for Nigeria, but our politicians spoil it. Mo kí bàbá wa Tiamiu Sabitu, bàbá wa Lanre Abdul, mo kí yín, ẹ káàárọ̀. Adéwálé Venture, ẹ káàárọ̀. Bàbá wa Jimmy, wọ́n ní failed leadership in all the state of Nigeria is the problem. Èkìtì, 3.5 million. Ẹ jẹ́ ká sáré mú another state. Ẹ jẹ́ ká lọ mú Ondo State. Ondo State again, population. The estimated population of Ondo State is 5.3 million as at 2022. 5.3 million. This is figure on 2022 estimated. The state is also known as the Sunshine State, number 19 most popular state in Nigeria. Èèyàn mélòó ló wá láti Ondo State? Industry mélòó ló ń run ní Ondo State bá ṣe ń sọ̀rọ̀ báyìí? Industry mélòó ni ẹ lè tọ́ka sí nínú Èkìtì State? Industry mélòó lẹ lè tọ́ka sí ní Kogi, Kwara? Ó di mẹ́rin: Kwara, Kogi, Èkìtì, Ondo. Bàbá wa Lucas nínú industry. So tí bá tẹ̀ sọ pé mo fẹ́ gbé, ok, no, kì í má sọ bẹ́ẹ̀. So tí bá sọ pé nísìnyí pé mo fẹ́ relocate sí Ondo State, industry wo lẹ fi pé mo lè lọ ti ṣiṣẹ́? Ok, ẹ jẹ́ kí n ti ṣe báyìí. Irú iṣẹ́ wo ni mo lè ṣe tí bá wọnú àwọn state yẹn yàtọ̀ sí politics o? Mo fẹ́ ṣe politics, mo ò fẹ́ ṣe politics. Ok, wọ́n ní only if you become a farmer. Ṣé security wà fún mi? Ṣé ààbò wà? Tí bá wá investors wá nísìn pé kán jọ, lóòótọ́ ọmọ Ògùn State ní mí bọ̀, tó dà pé wọ́n ná nílẹ̀ tó pọ̀ l'Ondo State, ká dẹ̀ raise owó, mo lè lọ raise owó wá, màá wá àwọn tí máa bá sọ̀rọ̀. Òyìnbó lè wà ń bẹ̀, ẹ̀ ilé lè wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ nílẹ̀, ẹ wá talẹ̀ fáwọn, àbí àwa gbé farm wá síbẹ̀. Ṣé ń dé? Ṣé tí bá wá ṣe oko in a big large scale ní Ondo State, ṣé ẹ lè guarantee, ṣé governor lè guarantee security? Because mo rántí pé kọ́lọ̀ fọ́run kẹ́ tabatẹ̀ ń sọ ìròyìn ẹ̀gbọ́n tá àmọ́ tó ṣe, so mo ní sọ pé kọ́lọ̀ fọ́run kẹ́ wọn, because I can't. Nígbà tí mo wá sí Ondo State, I had the privilege láti rí the late Akérédolú. Kò ń ṣe pa gbé business wa o. I came as a media pẹ̀lú àwọn kan tó ń ṣe, kí ló máa ń ṣe every year yẹn, Ondo Auto Rally. Ẹ lọ Google ẹ̀, Ọláyọmí Kóìkì, Ondo Auto Rally. Ẹ̀rí tó ń pè ní footprint Koiki Media níbẹ̀. Auto Rally yẹn nìkan, tó bá jẹ́ pé yẹn nìkan ni gómìnà yẹn tó gbà mọ́ wọn lọ́wọ́ dáadáa pé kó ṣe dáadáa, that alone can give Ondo State nothing less than $5 billion every year, tó bá jẹ́ pé wọ́n ṣe dáadáa, tó ń ṣe wùṣìwùṣì o, because the auto industry is one of the biggest industry in the world. Wọ́n ní Ondo State is 20 years backwards. I am originally from Ondo State. Àwọn ọmọ Ondo ló ń sọ̀rọ̀ yẹn, torí èmi ò fẹ́ criticize the state kankan, torí pé kọ́ má bàa ní à, torí pé òkè sọmọ state yẹn, and I have not travelled back and in and out of every state, but tó bá ń sọ̀rọ̀ Ondo State, mo tẹ̀lé Ìbà Gani Adams dé Àkókó. Mo mọ̀ pé kò sí títì, kò sí ọ̀nà. Àwọn ọmọ Àkókó ta rí níjọ́ ta lọ ṣe ayẹyẹ níbẹ̀, fídíò yẹn sì wà tí bá lọ wá.
Bọ̀bọ́ yẹn ní ebi ń pa wá. Mo interview àwọn mẹ́ta. Ìyá yẹn lọ sóko pẹ̀lú àwọn ọmọ kéékèèké méjì. Àwọn ọmọ kéékèèké méjì yẹn ní tó bá lè bá wa ṣe títì táwọn tractor a máa fi wọlé láti lè gbé dé oko. Eléyìí ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation léléyìí o, torí ẹlòmíì kàn rò pé bóyá èèyàn tó kàn já wá ní irú àwa báyìí. Ẹni tó bá mọ Gani Adams, Ìbà Gani Adams, ẹni Koiki Media parọ́ mọ́ wọn pé ṣé mo tẹ̀lé wọn dé ìlú wọn? Ìlú wọn gángan ni mò ń sọ yìí o, ní Arigidi ní Àkókó. A ṣe bí ọjọ́ 3 níbẹ̀. Mo rò pé mo rí development kankan níbẹ̀ yẹn. Ìwọ́ṣẹ̀ wa ń sọ pé ẹ governor kan bọ̀ wá ṣe títì, wọ́n bọ̀ wá ṣe iná fún yín, wọ́n ń gbé yín mọ́ra. So Ondo State, ẹ tí ṣe ká move on, àárín industry kankan níbẹ̀. Ah, ilẹ̀ Yorùbá ní gbogbo ibi tí mò ń dárúkọ yìí. Ṣé kí n sì dúró díẹ̀? Ṣe fẹ́ bá mi wá? Ìyá wa Esther ní all these states have been brainwashed by religion and politicians' bigotry. Tony Ages confirm ẹ̀, ó náà rí àwọn bá fídíò yẹn pàdé rí. Mo interview ìyá yẹn pẹ̀lú àwọn ọmọ kéékèèké méjì. Ìbà Gani Adams sì wà láyé o, wọ́n wà láyé o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ lọ bí wọ́n pé ṣé Kóìkì parọ́ mọ́ yín? Ó náà sọ pé òun tẹ̀ pẹ̀lú Dàpọ̀ Williams, kọ́lọ̀ fọ́run kẹ́ Dàpọ̀ Williams. Arigidi, Arigidi, ọba Arigidi sì wà o, bàbá yẹn sì wà láyé o. Ẹ lọ bí wọ́n o, torí gbogbo yín kàn máa jáde. Ẹ̀yin tí ẹ lọ London, tèmi tún wá sàkókó, mo dé Àkókó ní Arigidi, mo rí development kankan bẹ́ẹ̀ o. Wọ́n ní governors doesn't have full control over their various states, but the federal government doesn't allow states to make use of the internal natural resources because the federal Fulani have agenda on these resources. I would disagree with you níbẹ̀ yẹn, bàbá mi, má bínú. Ṣé Fúlàní náà ní Tinubu tó wà lórí oyè nísìn tó ní káwọn state wa kọ́ má fi ṣe nǹkan gidi fún àwọn ọmọ ilẹ̀? Ìbéèrè ni o, àbára wa jà. Ṣé Tinubu náà ló sọ fún àwọn gómìnà wa pé, because ṣé mọ̀ pé yẹn la máa ń lò nígbà tí Buhari wà níbẹ̀, ṣé bàbá kò ní kú sí, kò tẹ̀ kú síbi táṣọ ẹ wà, àkútúkù ẹ̀ lọ́rùn, àwọn ń ṣàdúrà fún èèyàn bẹ́ẹ̀ tó bá yẹ kó ti pa Ìgbòho tó pẹ̀mí náà mọ́nú lé, ẹ̀ máa ṣàdúrà fún àbí? Ìbéèrè tí mò ń béèrè ni pé nígbà tí Tinubu ti wà lórí oyè, ṣé Tinubu náà ló òkè wá ní Kóìkì ó ti wà nínú òfin Nàìjíríà, so a lè blame Tinubu. Mo kí grandma, àwọn ọmọ Ondo láwọn wọ́n ti wọlé báyìí. Ìyá wa Comfort Ológunjà, kọ́lọ́njà rí wọn pẹ́. Bàbá mi Fẹ́mi Music, wọ́n ní Tinubu is under Afọbajẹ aka Bill Gates. Hey, ṣẹ́rí Bill Gates ẹ̀ tó dárúkọ yẹn, ẹ fẹ́ ká tún wọnú ibì kan nìyẹn, mo dẹ̀ tí fẹ́ ká wọnú bẹ̀. Wọ́n ní there has been no power supply in Ondo State for the past 2 years. Ìyá wa Comfort náà, wọn kí gbogbo lé. Wọ́n ní na suffer head, no development in these areas, all are backward. Kò sẹ́ni tó gbọ́dọ̀ love Ìgbòho ṣá. So ṣé President Bola Ahmed Tinubu ló ní kí àwọn gómìnà wa kó má develop state ní kíákíá wáì tó ń wà níbẹ̀? Òkè àwọn kan lè nìbọn Kóìkì bí a ká fún láyè fún another 4 years kí ó fi lè fún àwọn gómìnà wa ní àǹfààní. Ṣé Tinubu ló ní kí wọ́n má ra nǹkan ìjà fáwọn Àmọ̀tẹ́kùn nísìn? Because nígbà tí Garba Shehu wà níbẹ̀, a lè sọ pé kọ́lọ̀ kọ́lọ̀ adúpẹ́ fún Àkẹ́tì, ó ṣèwọ̀nba tiẹ̀, ó bá Garba Shehu fa wàhálà. Ṣé ó jẹ́ kí àwọn governor wa kó tó máa bẹ̀rù nísìn nígbà tó yẹ pé ọmọ wa ló wà níbẹ̀? Ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kágbélẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ẹ ti ní kágbélẹ̀kẹ̀ sídìí Tinubu àti gbé sídìí ẹ̀. Kí ló dé tí kò sí ètò ààbò fún àwa ọmọ Yorùbá? Mo ní mo fẹ́ wá ṣe farm, mo lè pe Grandma Comfort Ológunjà kí n wá àwọn bíi mẹ́ta kan, ẹ bá mi raise £50,000, mo fẹ́ lọ invest ẹ̀ sí Ondo State. A dẹ̀ máa gbin àgbàdo, a máa gbin cassava. So possible ní 2025 ni mò ń sọ? So possible? Ṣé a lè wá invest l'Ondo State? So that means pé kò sí industry l'Ondo State. Ṣé ká move on?
Mo kí Ọlákúnlé. Ó ní some of the resources are covered by the state governors. The past have their cut and the present have more cut. Ṣé ká move on? So a ti agree pé Ondo State náà bá ń bà ṣe, kò sí development, kò sí industry. Ó dà, ẹ jẹ́ ká lọ sí state wo ló tún kù? Ọ̀ṣun State. Ọ̀ṣun State, kí ni population ẹ̀? Àwọn náà pọ̀ díẹ̀. Ọ̀ṣun State is estimated to be 4.7 million. Ẹ̀ẹ́n, kí wọ́n invest. Ṣé security wà? Ẹni come, ẹni tó ní come yẹn, ṣé security wà? Torí gbogbo tí mo gbọ́ látàǹkan ni pé wọ́n ní kò sí ààbò. So kí n gbé owó wá lọ́dọ̀ àwọn investors, ká lọ gba farm, ká kó àwọn ọmọ ọmọ ìlú síbẹ̀, kí Fúlàní dé kó jí wọn gbé, kí máa pe Oyètúnjí àbí ta ló wà lóńdó, ta ni governor Ondo State, kí máa pe governor. Ó dáa, ẹ ṣe. Àwọn ń búyàn mọ́ lórí bíbà, bọ̀tẹ́ bá ti bú àwa, a máa lé yín kúrò lórí platform, torí a ti sọ pé àní búyàn mọ́. Ṣe ìwọ tó ń bú wa yẹn, àyọ ẹ kúrò lórí platform. Kò ṣe dandan ni kò wò wá. Ṣẹ́ni tó bá ti bú wa, àyọ ẹ, torí àfi búyàn lórí bíbà ẹ mọ́. Ó dáa, Ọ̀ṣun State, 4.7 million ni ó wà ní state yẹn. Ṣé Mr. Tayo àjọ ń ṣiṣẹ́ yìí náà ni? Ọ̀ṣun State, Allen Conde, mo kí ẹ. Development wo ló wà ní Ọ̀ṣun State? Mo ti yọ dànù, ẹ má wọrí ara yín, mo ti yọ. Ok, ẹ ìyá mi Mary, ẹ ṣé gan ni. Adeleke àṣẹdẹ Ọ̀ṣun State ni. Ẹ fún mi ní industry mẹ́ta lọ́ṣun State ká tó máa lọ. Industry mẹ́ta ní Ọ̀ṣun State. Mo mọ̀ pé ẹ gbọ́dọ̀ mú industry jáde lọ́ṣun State, because Ọ̀ṣun State ní gold. Ó jẹ́ ká ti máa wa gold yẹn, ká ti máa, kò jẹ́ káwọn èèyàn máa lọ sí Dubai lọ ra gold àti Italy. Ọmọ Ondo ní yín, Mr. Lucas. Báwo lẹ tún ṣe ń sọ pé Ọ̀ṣun State is another dry land? Ẹ jẹ́ káwọn ọmọ Ọ̀ṣun State sọ̀rọ̀ gangan. Mákùn Grey, mo kí ẹ. Ọ̀ṣun State dancing senator, ẹ bá mi pe Davido wá. Davido, Davido, wọ́n ní Cocoa House wà ní Ẹdẹ. Iṣẹ́ wo ló máa ń ṣe mà? Cocoa House tó wà lẹ́dẹ yẹn, ṣé building ni? Wọ́n ní Ọ̀ṣun ní gold, ṣé à ń rí lò? Mo mọ̀ pọ́n ní gold. Industry ni mò ń béèrè mà, industry ni mò ń béèrè sà, industry ni mò ń béèrè mà, industry ni mò ń béèrè sà. Àmújà wá àdẹ̀bú ebú ní bíbáyìí. Àlàyé la fẹ́. Alájà ìrọ̀rùn ló bá dé ní Manchester. Mo kí yín, màmá dáadáa, màmá lálùbáríkà, àwọn ìyá àgbòwò àṣà Ọlọ́run, mo kí yín. Ìyá wa Comfort ni maybe Ọ̀jájá Palace can be the one. Industry wo ló wà? Eléyìí ni you guys have come again. Ó jókòó sí UK, ọmọ Igbo. Ṣé wọ́n là ń bá sọ̀rọ̀ ní bíbá? Torí mo ti lórúkọ yẹn, mo mọ̀ pé Igbo ni ẹ́. Judy Stylist, UK ló wà. Ọkọ̀ ní tá à ń sọ ní bíbá, ọmọ Yorùbá ló ń sọ̀rọ̀. Ó ní you guys have come again. Kí ló kùn ẹ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe ń bíbá? Ọmọ Igbo, tá a pè é sí bíbá, ṣé a pè é sí bíbá? Ọmọ Igbo, ṣé a pè é sí bíbá? Ṣé ìrún ẹ ló ń sọ̀rọ̀ ní bíbá? Àwọn ọ̀ràn mi ni mò ń bá sọ̀rọ̀, ìwọ kọ́ là ń bá sọ̀rọ̀. Kí ló ń wá ní bíbá yìí? Wọ́n ní the only crash cup in Osun State is school. Mo understand. Osun State, oh, you guys have come back again. Peter Obi ò lè jẹ president. Kàkà kí Peter Obi jẹ president, wọn ò ní dìbò fún, torí olè ní Peter Obi. Peter Obi olè ní gbogbo alámọ̀ yẹn. Ẹ ti abandon Biafra. Ẹ ti gbogbo àwọn ọmọ Igbo, wọ́n ti abandon Biafra, wọ́n ti abandon Nnamdi Kanu, wọ́n ti abandon Simon Ekpa, wọ́n ti abandon wọn. So àbá Igbo sọ̀rọ̀ ní bíbá. Igbo tá a bá ń bá sọ̀rọ̀ ní bíbá, Igbo tó mọ pé lótìtọ́ lódodo ilẹ̀ Èkó, àwọn ọmọ Èkó ló ní, àwọn ọmọ Yorùbá kò ní argue, àwọn yẹn ló fẹ́ Biafra. Igbo tó o bá ti fẹ́ Biafra, tó dẹ̀ fẹ́ ní tọkàntọkàn, Igbo yẹn ó lè ní jàgùdà ni. Bó ṣe fẹ́ gbalẹ̀ mọ́ ni mò ń bá sọ̀rọ̀ ní bíbá, torí èmi fẹ́ kí Igbo ní Biafra wọn. So kò sí industry. Ah, Queen, mo rò pé máa sọ pé industry wà ní Ondo.
Ó dà, Ọ̀ṣun State la wà nísìnyí. Ta ló máa fún mi ní industry tó wà lọ́ṣun ká tó máa lọ sí state míì? Bàbá mi Adéwálé Abdulwasi wọ́n ní ẹni ọmọ Ìgbò tó bá ti takú pé àfẹ́ country tó ń pè ní Biafra, ẹ watch wọn dáadáa. So irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ọ̀yọ́ State, àwọn ọmọ Ọ̀yọ́ dà? Ọ̀yọ́ State, kí ni population Ọ̀yọ́ State? Life will end in 4 minutes. Kí ló dé? Àwa náà ti fẹ́ parí ẹ̀, má worry. TikTok wàhálẹ̀ pọ̀. Ọ̀yọ́ State, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ń bólẹ̀ wà? The whole world is against the rising of Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí Yorùbá dìde. Ẹ ṣé gan ni ìyá wa Queen, wọ́n ti fi rose ránṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ. Adúpẹ́ àmọ́ lóore o. Ọ̀yọ́ State, àwọn ọmọ Ọ̀yọ́ dà? A ti kọjá Kwara, níbo lẹ́yìn wá ẹ̀ṣẹ̀ wọlé ni? A ti kọjá Kwara, ẹ má dá wa padà sẹ́yìn, ẹ máa láti lọ playback ní Kwara la kọ́kọ́ ti bẹ̀rẹ̀. Ọ̀yọ́ la wà nísìn. Àwọn ọmọ Ọ̀yọ́, ẹ alájà ìrọ̀rùn, àwọn industry wo ló wà lọ́yọ́ State mà? Industry wo ló ń bẹ ní Ọ̀yọ́? Bàbá mi Adéníyì ní there is no development in Ogun State, especially Ìjẹ̀bú side. If you move from Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Waterside, you will think those area is not part of Ogun State since 7 years. Dàpọ̀ Abíọ́dún, kí ló ṣẹlẹ̀ sà? The water side is not light. Wọ́n ní kò síná níbẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́, ó dà pé àwọn industry kan wà tí wọ́n bá kọjá Guru Maharaji. Kọ́ send mi ní ice cream, ice cream cone. Ẹ ṣé gan ni Queen Mira àti Alhaja Ìrọ̀rùn ló bá dé. Clement ní, "I have forgotten your take on this. Will you consider Edo Kingdom as part of Yoruba nation or Biafra?" Edo is Yoruba, kò ṣe Biafra. Ṣé wá rí, let me put it clear to some of the people that are always worried about all these little, little, it's not little. Let Edo people decide where they want to go. Ìyẹn tún kọ́. Allow a referendum. Let the Edo people, if they want to be their own independent country, shikene, oh please èmi. You see, a lè force àwọn èèyàn pé kó wá lọ join ní Biafra, bẹ́ẹ̀ dẹ̀ lè force àwọn èèyàn kó join ní Yorùbá, but Edo is part of Yorùbá land, but they can decide, they say àwọn ò fẹ́ jẹ́ part of Yorùbá, kó dá dúró. Ọ̀kọ́yà Fọláyan, ṣó ti rí fídíò yẹn? Àní pẹ́ púpọ̀. Develop Ìlọrin roads, no agriculture, no hospital, no education. Níjọ́ ọlọ́mà develop ẹ̀ tán. Ọ̀yọ́ has 5.5 million. Mo kí Ọlá Gallery, ẹ káàárọ̀ sà. Ẹ ṣe gan-an, ẹ má bínú kó ń fluctuate internet ni. A ti sọ̀rọ̀ nípa Kwara bí ẹ tètè wọlé, à á ṣe recap now. Ó kù state méjì, ó kù Ogun State, ìyẹn state tèmi, àti Lagos State. Ogun State population, wow, ó pọ̀ díẹ̀ o, ó pọ̀ yẹ́nyẹ́n. Ẹ sọ pé ó pọ̀ yẹ́nyẹ́n. Ẹ ṣé gan ni bàbá wa Ahmed Adétúnjì. Mo kí Dr. Ṣọlá Dàda. Koiki, please, I will be conveying with you on Yoruba Nation heads, no problem. Mo kí gbogbo wa o, àníṣe lásán, ànípẹ́ parí ètò yẹn torí àfẹ́ pípẹ́. Ogun State has 6.4 million in population. Ewékorò industry kan nìyẹn àbí? Kí ló dé títí tibẹ̀ yẹn ò ṣiṣẹ́ dáadáa? Now let's come to Lagos State as the final bulk of it. Lagos State, Èkó, tó bá dé Èkó tó gbọ́n, ò lè gbọ́n láyé mọ́ láéláé. Lagos State has 15.1, no, 15.9 million as at 2023. That is twice of Belarus, tá bá divided. Now, just to recap and to appreciate everybody that have joined us while I'm just enjoying the breeze and reflecting. It's not a full program, it's just educational one. Wọ́n ní Sunday Igboho should be careful of those Ọ̀yọ́ side afa. Kí ló dé? Sáwọn àfa ò kì í ṣàmọ́ Yorùbá ni? Ẹ má ẹ̀ka dájà tí kò necessary sílẹ̀. Kò sí nǹkan kan tó ràn pẹ̀lú àáfà, wòlíì àti babaláwo.
Gbogbo àná làjọ máa gbé ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní Ogun State, the children of Akelabi, the powerful and the plentiful. Ẹ ṣé gan-an Ọlá Gallery, mo rí pé ń jù síbẹ̀. Now, just to break it down, for those that disagree pé ká gba Yorùbá nation, mo mọ̀ pé púpọ̀ náà àwọn tó ń disagree yẹn nítorí pé ẹ ṣé gan ni Ilekuwa TV, ẹ ṣé gan ni, mo kí gbogbo yín. I believe that it is because of Tinubu. Mo kí gbogbo ọmọ Yorùbá. I believe that those that disagree with Yoruba nation is because of Asiwaju Bola Ahmed Tinubu, nothing more, nothing less. Because ibi tí Tinubu ń lọ làwọn sì fi lọ, and there's nothing wrong in that. Wàláì, kò sí nǹkan tó wrong níbẹ̀. Ọba ńlá Ọlálẹ́yẹ Paul, mo kí n sà. But ìbéèrè kan tí ẹ refuse láti dá wa lóhùn ni pé nobody prays for the death of Tinubu up to whenever he will complete his tenure. But after tí Tinubu bá ṣe tán, what next? Yes, Lagos is about 22 million now. I agree as well. It's about approximately 20 million. Eléyìí ní God forbidding, Benin Kingdom Edo cannot be Yorùbá. Àfọ́sìyín ṣàfọ́sìyín, ṣé etí yín di nígbà tí mò ń sọ pé you cannot force anybody? Ta ló force yín? Ta ló force yín pé kẹ́ wá di part of Yorùbá? Tẹ́ bá fẹ́ da country tí yín, ẹ di country tí yín àti mọ̀bí tó fẹ́ jẹ́ tiwa. Tí Ẹdó bá náwọn ṣe tiwa, kò ṣe dandan. So má don má parẹ́ ká tó débi tá à ń lọ, ok? Má parẹ́ lórí TikTok. Now, just to complete the broadcast before we go, do you think that, ǹjẹ́ a rò pé another four, bẹ́ẹ̀ ni àbí nígbà tó wá ń bá mi jà níbí bàtà, ṣé kí ló fi parẹ́ fún nígbà tí mo ti sọ pé I force anybody? Edo cannot be part of Yorùbá land, cannot be. Ta ló force yín? Èyí tó wà lọ́wọ́ wa gan àìtí mo bá ṣe fẹ́ manage ẹ̀ tán. A ní tẹ bá wá sí bíbà ibi ilẹ̀ ti máa gbọ́n àkànní bú yín mọ́ ni. Now, ẹ bá mi dáhùn ìbéèrè kí n tó máa lọ sà mà. Ǹjẹ́ President Bola Ahmed Tinubu tó bá tún lọ ṣọdún 4, ǹjẹ́ ó lè mú development wá sí gbogbo state ilẹ̀ Yorùbá in the next 4 years again? Mr. Koiki, we need to you wisdom for political. Ẹ má tẹ̀ worry nípa resources tó ní ní Edo, ẹ fi wọ́n sílẹ̀. Ṣèbí Very Dark Man ọmọ Edo ni. So tó bá dáwọn ṣe tiwa, kò ṣe dandan, ẹ má fọsẹ̀. Very Dark Man á lọ jẹ president wọn níbẹ̀. Very Dark Man, VDM. Let's come back to reality. Ẹ má kẹ́ni kankan distract you, because there are some people that come here, they come and distract. Wọn ní jẹ́ kẹ́ gbọ́n kan tí mo fẹ́ sọ. Eléyìí tí mo fẹ́ béèrè yìí, ṣé brother wa, ẹ̀gbọ́n wa, bàbá wa tó ti gbélẹ̀kẹ̀ sí díẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? YouTube is not working. Ó ń ṣiṣẹ́ o bí alátọ̀dọ̀ yín. The YouTube is live. Koiki Media nìkan ni a lò for now. I'm try láti rejọ́gùn Koiki Media. Kasongo yeye bàbá rẹ̀ bàbá Kasongo. Ṣé tí Tinubu bá padà tó di president ní after 2027, can he guarantee development in Yoruba land for 4 years before he leaves and give power back to the north? Number one question. Number two question. What next after Tinubu? Ẹ má bínú nípa the noise at the background. I'm sure you're enjoying the noise as well. Ẹlòmíì ní diaspora kò gbọ́rú noise yẹn rí, so gbangba pongo ah pa. After Tinubu presidency in 2031, would he give the power back to whoever will be the president? Because Yoruba will not be the president again after that. Or for those that are arguing that Tinubu máa ṣe restructure, ó máa dá padà sí regional government, can you believe that from Tinubu, pé Tinubu máa restructure Nigeria?
Gbogbo question yẹn is something that needs critical thinking. Yes, like I said, right yín ni pé kẹ́ nífẹ̀ẹ́ Tinubu. Tinubu has had the privilege that MKO Abiola ò ní, tí Bàbá Awólọ́wọ̀ ò ní, to guide, I mean, to be the president of that country. I have told you, a ti sọ fún yín, ẹ̀yin tí ẹ̀ ń push aṣíwájú, ẹ̀yin gangan ní ọ̀tá Aṣíwájú Bọ́lá.